Ẹ kú dédé ìwòyí o. Mo lè má wo camera torí mò ń drive ní. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa gossip ni, because àwọn kan máa ń sọ pé àwọn ò gossip. Kò sẹ́ni tó kì í gossip. Ẹni tó bá lóun ò gossip rí, kó nawọ́ ẹ̀ sókè. Irọ́ ni. Kò sẹ́ni tó kì í gossip, and gossip sells. Bí àwọn ìwé tá máa ń rà bí Enquirer, òfófó ló kún bẹ́ẹ̀. But gossip tí ò da ni gossip tó yẹ pé èèyàn máa fi ẹnu bà tọmọlàkejì ẹ jẹ́, àbí nǹkan tí kò ṣojú yàn. Hearsay, tó bá gbọ́ nǹkan, tó bá fẹ́ repeat ẹ̀, sọ pé, "À, nǹkan báyìí ni mo gbọ́ nípa alágbájá." Má sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ó ṣojú ẹ̀. Ìyẹn ni kò dáa. Then má gossip tó wà maliciously, tó yẹ pé o fẹ́ fi bà tọmọlàkejì ẹ jẹ́, àbí o fẹ́ fi tarnish reputation wọn. Ìyẹn ni kò dáa. And a lot of people tó yẹ pé wọ́n like kó máa gossip nípa èèyàn, wọn ò fẹ́ kí anybody gossip nípa wọn. Àwọn yẹn ló máa bínú, ló máa fara ya. Kò sẹ́ni tó kì í sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ṣùgbọ́n kí èèyàn máa sọ̀rọ̀ tó yẹ pé ó máa bà tọmọlàkejì ẹ̀ jẹ́ ni kò dáa. Tó bá gbọ́ nǹkan, ó lè repeat ẹ̀, or tó bá ka nǹkan, ó lè repeat ẹ̀ pé, "À, nǹkan báyìí ni mo kà o, nǹkan báyìí ni mo gbọ́." But ìgbà míì, nǹkan tó bá sọ fún yàn ní secret pé, "À, má sọ fún yàn," kò yẹ kí yàn sọ fún yàn tòótọ́. Even ẹ jà o, ẹ wà ní good relationship ni o, ẹ sì ní good relationship, tó bá sọ fún yàn pé má sọ nǹkan kan nípa nǹkan tí mo sọ fún ẹ, má sọ. Ẹlòmíì ní habit pé tó bá ti jà, gbogbo nǹkan tí wọ́n ti sọ fúnra wọn ni wọ́n máa sọ fún ẹlòmíì. Kò dáa. Let somebody secret kó wà safe pẹ̀lú ẹ. Dẹ̀ má fẹnu bà tìyàn jẹ́ nítorí pé ìwọ pẹ̀lú onítọ̀hún ẹ̀ sí ní good terms. Then nǹkan tó bá ṣojú yàn, sọ pé kò ṣojú mi ò, nǹkan báyìí ni mo gbọ́. Bọ̀ pé èèyàn kan ò kí ń gossip nípa èèyàn, ọ̀rọ̀ ní gbogbo yẹn. Kò sẹ́ni tó ń gossip nípa èèyàn. Òfófó ó ń sell Amẹ́ríkà, ó ń sell ní London, ó ń sell ní Nàìjíríà. Gbogbo àwọn tó ń blog yẹn náà, a lot of times tó ń blog nípa èèyàn, nǹkan tó gbọ́ ni, kì í ṣe pé ó ṣojú wọn kòrókòrò. Ṣùgbọ́n nǹkan tí kò kàn dá ni pé kíyàn máa fi ẹnu bà ti ọmọlàkejì ẹ̀ jẹ́, bí ẹni pé èèyàn fẹ́ ṣe nǹkan tó dáa, kó máa sọ pé àì má ṣe fún un ọ́ torí pé ẹjà kì í ṣèèyàn dáadáa náà. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ yẹn. Kíyàn dẹ́ má gbàgbé pé ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà níbẹ̀. Ṣùgbọ́n kò sí ẹni tí kò kì í ṣòfófó. Ẹ má yẹ ká tanra wa jẹ. Òfófó ó ń tà ní Amẹ́ríkà, ó ń tà Nàìjíríà, ó ń tà ní gbogbo àgbáyé. Kí Ọlọ́run kó má jẹ́ kí a sọ nǹkan tí ó máa bà tiwa jẹ́, ká dẹ̀ má fi ẹnu bà ti ọmọlàkejì wa jẹ́. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, ká má bà ọjọ́ ọlọ́jọ́ lọ o. Kínú wa kí ó dùn o. Ayọ̀ ní tiwa o. Peace out. Ire o.